Ẹ kúlé o, ẹ̀yin ọ̀rẹ́ mi. Ọ̀dẹ̀ ọdún bí? Ṣé dáadáa ni mo bá yín? Bàbá àti màmá ńkọ́? Àwọn ọ̀rẹ́, àwọn ojúlùmọ̀ wa ńkọ́? Ṣé dáadáa ni gbogbo ilé? Àdúpẹ́. Èmi ọ̀rẹ́ yín náà ni, Mojoyinọlá. Ẹ káàbọ̀. Òwe tí a fẹ́ gbé yẹ̀wò lónìí, ó ní òwe tàbí ọ̀rọ̀ àwọn àgbà tí wọ́n ní iṣẹ́ lògùn ìṣẹ́. Kí ni mo pè ó, ọ̀rẹ́ mi? Iṣẹ́ lògùn ìṣẹ́. Ìtumọ̀ ọ̀rọ̀ àwọn àgbà yìí ni wípé tí a bá ṣiṣẹ́, a lè dẹ́kun tàbí ṣẹ́gun ìṣẹ́. Ìyẹn ni wípé ẹni tó bá ń ṣiṣẹ́, á ní ànító, á ní àníṣẹ́kù, á rí jẹ, á rí mu, á rí wọ̀, á rí lò. Ìṣẹ́ kò ní lè sún mọ́ ẹni tó bá ń ṣiṣẹ́. Èyí mú mi rántí ìtàn àwọn ẹranko méjì kan, Ẹmọ́ àti Ìkàmùdù. Ẹmọ́ àti Ìkàmùdù wọ́n jẹ́ àwọn ẹranko méjì tí ó múlé tira wọn ní ìlú àwọn ẹranko. Wọ́n múlé tira wọn, wọ́n sì ní oko lẹ́gbẹ̀ẹ́ ilé ẹnì kọ̀ọ̀kan. Ṣé wá rí, tí Ìkàmùdù bá ti jí ní òwúrọ̀ kùtù, ó máa kọrí lọ sí oko rẹ̀. Á ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, yóò kọ ebè, yóò gbin iṣu, á gbin àgbàdo. Gbogbo ìgbà tí ó bá ń ṣiṣẹ́ yìí, níṣe ni eku ẹmọ́ ó máa sùn ló máa forí kọ́. Orí ìrọ̀rí rẹ̀ ló máa wà ló ti máa máa rẹ́rìn-ín bó bá ṣe ń gbọ́ tí Ìkàmùdù bá ń kọ ebè gbàgbàgbà. Ó ní o, ọ̀rẹ́ mi, má mọ̀ yọra rẹ lẹ́nu. Ọlọ́run tó ti ṣẹnu ní ìbú, ó mọ̀ pé oúnjẹ la fi sí. Èmi ò ráyè kí n wá jí láàárọ̀ kùtù, kí n máa wá ní tí ń jẹ káàkiri. Kí ni mò ń kọ ilẹ̀, mò ń gbin iṣu? Níbo? Èmi ò ráyè o. Báyìí ni Ìkàmùdù ṣe ṣe títí títí. Gbogbo ìgbà tí òjò ń rọ̀, Ìkàmùdù ń lọ sí orí oko. Ó ń kọlẹ̀, ó ń gbin iṣu, ó ń gbin àgbàdo. Ẹmọ́ ń sùn, ó ń ṣeré, ó ń lùlù, ó ń jó, ó ń dárayá. Títí títí tí ìgbà tó ṣe díẹ̀, òjò tí ó ti ń rọ̀ tẹ́lẹ̀, ó dá, òjò ò rọ̀ mọ́. Gbogbo nǹkan tí ó wà ní orí oko ó ń hù, ó ń ṣe dáadáa, àsìkò wá tó láti kérè. Nígbà tí Ìkàmùdù bá wá lọ sí orí oko ẹ̀, tó bá lọ kọ àwọn iṣu rẹ̀ tí ó lọ gbé wá sílé, ojú ẹmọ́ á wá máa yán lọ́ọ̀kan. Ebi tí ń pẹlẹ́ gírí. Nígbà tí gbogbo àwọn ẹranko yòókù bá kọrí lọ sí oko wọn, tí wọ́n ń darí bọ̀ pẹ̀lú apẹ̀rẹ̀, apẹ̀rẹ̀ gbágudá, apẹ̀rẹ̀ àgbàdo, níṣe ni ẹmọ́ máa fọwọ́ lẹ́rán níwájú ilé rẹ̀. Ìrònú dorí àgbà kodò, ebi pa. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gúnyán, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ro ẹ̀fọ́, tí kálukú wá ń jẹun, tó ń yó, tó ń ṣe kùn gbinrin. Níṣe ni ẹmọ́ jókòó, kò rí oúnjẹ jẹ, omi ló ń mu ṣáá. Gbogbo ẹ̀rẹ̀kẹ́ rẹ̀ ti papò. Ó wá di ẹni tó ń tọrọ jẹ, á lọ máa kanlẹ̀kùn. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi Ìkàmùdù, ǹjẹ́ mo rí hóró ẹ̀pà kan lónìí? Tó bá tún dọ̀la, jọ̀ọ́ o, ṣé mo rí hóró ìrẹsì kínkín? Kí nǹkan fi nǹkan sẹ́nu kébi má wàá pa mí. Gbogbo àwọn aráàlú bẹ̀rẹ̀ sí ní fi ń ṣe yẹ̀yẹ́. Ojú wa ń tì í. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, ẹmọ́ wí pé kò dá ká ríṣẹ́ nílẹ̀ ká má lè ṣe. Ebi pa lóòótọ́ o, ṣùgbọ́n ìgbà tó yá, ọ̀rẹ́ rẹ̀ Ìkàmùdù, ẹlẹ́yinjú àánú ni. Ó ràn án lọ́wọ́, ó fún un ní oúnjẹ díẹ̀ pé ìwọ náà jẹ díẹ̀ yìí, gba díẹ̀ yìí kó o tọ́jú ẹ̀. Tó bá tún ti dàsìkò tí à ń gbin nǹkan, tí òjò bá tún ti ń rọ̀, gbin tiẹ̀ kí ebi má bàa lù ọ́ pamọ́. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣé wá rí pé kò dá ká máa ṣèmẹ́lẹ́? Kò dá ká ríṣẹ́ ká máa sá. Tí ìyá rẹ bá ní o gbálẹ̀ àbí bàbá rẹ ní kó o lọ ra nǹkan wá, má ṣèmẹ́lẹ̀. Gbogbo ohun tí wọ́n ń kọ́ wa yìí ó lérè nítorí wípé ẹni tó bá lè ṣiṣẹ́, ó máa lè jẹun tó wù ú, ó máa lè wọ ohun tó wù ú, ó máa lè rìn àrèkèndà, á dùn wò láwùjọ. Torí ẹ̀ làwọn àgbàlagbà tún ṣe máa ń sọ wípé apá lará, ìgúnpá nìyekan. Má gbójúlógún ọ̀rẹ́ mi, Ṣiṣẹ́. Iṣẹ́ kì í pani, àìṣe rẹ̀ gan làbùkù. Èmi ò rí jù báyìí lọ lónìí, ẹ̀yin ọ̀rẹ́ mi, èmi náà ni ọ̀rẹ́ yín, Mojoyinọlá. Títí tá tún fi pàdé, ó dọjọ́ mi, ọjọ́ ire. Ire o.